Ẹ bá wa bẹ̀ àǹtí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Ọba, Ọlọ́run la fi bẹ̀ yín mà. Àǹtí, ẹ fi wá lọ́rùn sílẹ̀. Àwọn ò lówó kóòtù o, a lówó ẹjọ́, torí wọ́n ní bàbá Ọbásanjọ́ àtàwọn ọba ń fa issue nísìn. Ó mú ariwo Yorùbá Nation, ó mú bọ́ ẹnu, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ẹ̀yin Yorùbá Nation, mo respect kẹ́tì bọ́ta. Ẹ̀yin Yorùbá Nation, kẹ́ wá sọ̀rọ̀ fáwọn ọba." Jọ, torí Ọlọ́run, ṣé àwọn Yorùbá Nation tó pè ní terrorist, ṣé bí Sunday Igboho ó lè gbé Sunday Igboho mọ́ra? No, kò possible. Bàbá ò kí ń jẹ ẹran ìkàṣì. O ò lè gbé Sunday Igboho Àdìsá, o ò lè gbé mọ́ra. Mẹ́wàá Pampers, abeg, stay your lane. Dúró láyé ẹ, dúró ní àyè ẹ. Orí ibú tó bá fẹ́ ṣe, máa ṣe orí burúkú ẹ láyé ẹ, má dé tọ̀ wá. Yorùbá Nation á bá ẹ ṣe. Telling us pé ẹ tẹ bá bọ́ta, I will support you on this. Who the hell are you? Ta ni ẹ? Ta ló mọ̀ kòló ẹ lọ́yọ̀ọ́? Ẹ̀yin Yorùbá Nation, tẹ bá bọ́ta nísìn, tẹ bá sọ̀rọ̀ àwọn ọba ẹ lórí eléyìí, máa support yín. Ta ló ń wá supporting ẹ? Ìwà wáyé má ṣe rere yìí. You are biased in everything. Any tó bá ti ṣẹlẹ̀, ó máa bias nípa ẹni. Fi Yorùbá Nation sílẹ̀, fi Sunday Igboho sílẹ̀, fi Àdìsá Májàsọ́lá Ìgbòho ṣà fi sílẹ̀, fi Yorùbá wuyì sílẹ̀. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi, mo kí yín. Ẹ bá wa bẹ mẹ́pọ̀ Pampers. Àwo olówó kóòtù o, a lè ṣẹjọ́, because if you say anything nísìn, ẹ máa mú wa lọ sí kóòtù ni. Lọ́yà 50 lẹ máa gbà. Àwọ̀ ò dẹ̀ ráyè lọ́yà 50. A lówó kóòtù. Mẹ́wọ̀ Pampers, dúró ní àyè ẹ, dúró ní domain tí wọ́n fi hẹ́ há, ibi tí wọ́n ti da àpò bò ẹ́ lórí, ibẹ̀ ni kò dúró sí. Stop mentioning our name. We don't want to have anything to do with you. A fẹ́ bẹ́ẹ̀ ṣe anything, a fẹ́ bẹ́ẹ̀ ní kankan papọ̀, anything at all. Mẹ́wọ̀ Pampers, stay on your lane, stay on your lane. Mẹ́wọ̀ Pampers, we don't want to have anything with you. Dúró láyé ẹ. Àwọn ọba àti Ọbásanjọ́, wọn ò bá máa fa anything, that is their own cup of tea. Èyí tó bá kàn wá ń bẹ̀ wípé a ò ní gbà kí bàbá Ọbásanjọ́ molest àwọn ọba la máa sọ sí. Stop mentioning our name. Ẹ̀yin Yorùbá Nation, ó yẹ ẹ bọ́ta, ẹ wá sọ̀rọ̀ lórí eléyìí. Ṣòwòrẹ́ ò tí sọ̀rọ̀ nísìnyí o. Ṣòwòrẹ́, ọ̀dọ̀ Ṣòwòrẹ́ ni mo tó kọ́kọ́ rí tí màá yẹn kọ́kọ́ gbé. You are there castigating everybody. Sunday Igboho wá fẹ́ bọ́ta, á lóun fẹ́ Sunday Igboho á lóun gbà nǹkan tó sọ, màá lẹ̀ ní ìkó ní mú. Ẹlẹ́hà tó ti mad, ẹlẹ́hà tó ti mad, stay your lane. Orí ibú tó ń ṣe, tó ń kọ́ àwọn èèyàn bóyá máa fẹ́ ọkọ méjì, ọkọ 15, tó yẹ máa fẹ́ yàwó 19. Stay with that orí ibú. Leave us alone. Àwa ò ní owó, a ní owó court, because anything nísìn, court ni. Àwa ò ní time tá fẹ́ waste. Time is money, time is money here. Àwọn ò ní owó, a ní time tá fẹ́ máa lọ waste pé ẹ lọ́dọ̀ sí kóòtù o, a lọ fà wàhálà ní kóòtù. We don't have that time. Mẹ́wàá Pampers, abeg, stay your lane. Dúró sáyé ẹ. Tó ń bá ń ẹ wá pé ẹ lọ yá, lọ tọ́ wọn, lọ bá wọn ṣe Yorùbá Nation, lọ bá Queen Ọmọ Ọmọlára, thank you, my sister, welcome. Tó ń bá ń ẹ wá, you go stay your lane, because we no get time for you. We are not as jobless as you are. Anything Sunday Igboho tó pè ní terrorist, àbó ti gbàgbé ni? We still have the video with us. I will still share it sílẹ̀ bá mọ́. We still have the video where you call Sunday Igboho and his carcass, where you call us terrorists. Now you want us to come out for Obasanjo. So wọ́n lè mú wa àṣẹ ohun tó rorò wá á lè ṣẹ, wàá lè tún bọ́ta pé ṣèbí mo sọ pé terrorist ni wọ́n. I said it. Ìyá mi, ẹ káàbọ̀. Àlùkò, mo kí gbogbo ẹni tẹ́ ń kí mi. God bless you. So you will say, "I said it. Mo ti sọ pé terrorist ni wọ́n." Ẹlẹ́nu gígùn bí asínú òjò.
Mẹ́wàá pampasì ẹlẹ́nu gígùn bí asín inú òjò. Trap tó dẹ́lẹ̀ fún wa kò lè ṣiṣẹ́ o. Iná tó dẹ́lẹ̀ fẹ́ yẹ gúnugún, ẹyẹ míì náà máa fi sun. Iná tó dẹ̀ sílẹ̀ fẹ́ yẹ gúnugún, ẹyẹ míì náà máa fi sun. Ẹ ti broke àbí? Ẹ ti broke. Ẹ ń retí ẹ̀ ń tẹ́ máa bájà tó máa gbé lọ sí kóòtù àbí? Tó máa wá dáwó fún yín, tó máa fún wá fún yín ní àjì. Ibi tẹ́ castigate wa dé ní last year, upper year, ẹ fi gba àjì. Ẹ ti gbá dé ànábì mi délé o, mo ti gbá dé, ẹ ti gbá dé ànábì yín délé. So ẹ tún wá ń retí kẹtù castigate wa nísìn kí Sunday Igboho dẹ̀ bọ́ta. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àti ẹlẹ́nu gígùn bí ẹnu asín inú òjò, ẹ bẹ̀rù Ọlọ́run. Mo gẹ́fẹ́ náà ṣe síbíkà àgbákò, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ dúró láàyè yín, àwọn ò fẹ́ bá yín ṣe, a fẹ́ bá yín ní nǹkan kan pọ̀. I reject you in Jesus' mighty name. I reject you in Allah's name. I reject you in Anobi's name. A ò fẹ́ bá yín ṣe. Àti ẹlẹ́nu gbọ́rọ̀, èmi Yorùbá wuyì, èmi ò fẹ́ bá ẹ ṣe. Stop mentioning our name. Stop calling us. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. Ẹ jẹ́ kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀ dání. Stay on your lane. God will continue to be with you too. Ẹ ṣé gan. Stay on your lane. We don't want you. We don't want to have anything to do with you. Ah, abẹ́yìn Yorùbá Nation, ṣe lówó kóòtù? Ẹ̀yin Yorùbá Nation, ẹ̀yin Yorùbá Nation, ṣe lówó kóòtù? Ṣe lówó kóòtù ńlẹ̀? Àwọn ò lẹ́jọ́, àlówó ẹjọ́ ńlẹ̀, àwọn olówó ọ̀ràn ńlẹ̀. I should greet you special, Samayoke, I greet you. Ah, ah, àǹtí ẹlẹ́nu asín ni o. Ẹlẹ́nu bí fòrò ọ̀bọ. Ẹlẹ́nu asín. Ẹ̀ǹjàbù òfò. Ẹ̀ǹjàbù àgbákò ẹni ibi tí ń pọnmọ́ re balùwẹ̀ asòsì mọ́mọ́. Awáyé mọ̀jẹ̀ nìkan ọjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Ẹlẹ́nu asín. Àwọn ọmọ lówó ẹjọ́ ńlẹ̀. Àmọ́ lówó, we don't have money. Ẹ ṣeun, God bless you, bàbá, because we don't have money for ẹjọ́. Àwọn olówó ẹjọ́ o, àlówó bìlísì, àlówó ọ̀ràn, àlówó ìjà, àráyè kóòtù. Time is money nílùú táwa wà yìí. Time is money nílùú táwa wà yìí. Time is money. Ṣe lọ́ba à ń ṣiṣẹ́ round the clock ní, as you said. Iṣẹ́ tiwa níbí bíi. God bless you, welcome o, welcome. Ẹ bá wa sọ fún àǹtí ẹlẹ́nu asín, ẹni kò mọ̀rọ̀ wá kúrò lẹ́nu. Ah, lówó kóòtù, àwọn olówó ẹjọ́. Ẹni tẹ́ ẹ máa bú tó máa fi fún yín ní àjìlẹ̀ ń wá. Abẹ́ tẹ́ máa fún ẹni tẹ́ máa bú èèyàn. Háì, tó máa fún yín ní bọ́dọ̀ kí náà fún yín ná. Tó máa dáwọ́ jọ fún yín lẹ̀ ń wá. Ẹ jọ̀ọ́ má bínú. Àǹtí Sàkámàjè. Àǹtí Sàkámàjè, ẹ súnmọ́ wájú. Ọkàn yín ò ní balẹ̀. Ṣèbáwọ̀ lẹ tí wọ́n ń pariwo ń sìn. Ẹ̀yin Yorùbá Nation, ó yẹ ẹ jáde. Ẹ̀yin Yorùbá jẹ́ nǹkan yìí sí. Ẹ̀yin Yorùbá Nation, ó yẹ ẹ jáde. Ẹ jẹ́ nǹkan. Mo fẹ́ tán ẹsẹ̀ nísìnyí. Ogun mú mi. Ọ̀gbẹ́ni wine up jọ. Ẹ̀yin Yorùbá Nation, ó yẹ ẹ jáde o lórí eléyìí. Mo máa support, má support wa, wá support ẹ. Àwọn ebele rí ibú dòwò pọ̀. Eléri ibú ni ọ́. Aláyé má awáyé má ṣe rere, aláyé bàjẹ́ ni ọ́. Àwa ọba ẹ dòwò pọ̀, àbá ẹ ṣe. Dúró láyé ẹ. Sunday Igboho kì í jẹran kàsì. I do tell you every day, Àdìsá Májàsọ́lá kò kí ń jẹran ìkàsì. Àwọn tẹ̀ràn kàsí fìtì náà lẹ́nu kẹlọ gbé báyẹn. Àdìsá ò kí ń jẹran kàsì. Sunday Adéyẹmọ Ìgbòho ṣà kò kí ń jẹ ìjẹkújẹ. Ó wá láwọn ẹ̀yin oní ẹ̀yin aláṣìṣe, ẹ̀yin aláṣìṣe, if you continue calling us aláṣìṣe, if you continue, tí àwọn àáfàá yín tí wọ́n bá conscion ẹ̀, it's gonna be a tit for tat. To me, Let me just put on this. Kí ni ètò mi? Tit for tat. Yorùbáwùyí, I will not defame. Àmọ́ ajé ògùn gbọ́, ọ̀rọ̀ wà ńlẹ̀ tí ò ní mú ti kóòtù dání. Àwa ò ní defame. Ìyàwó alákatakítí, ìyàwó oníjàgídíjàgan, ìyàwó oníkóòtù lílọ, ìyàwó òpàrọ̀ ilé ẹjọ́, ìyàwó Astagfirullah is a scam. Ìyàwó Astagfirullah is a scam. Leave oníṣẹ̀ṣe alone. Leave us alone. Stay your lane. You say there's no Ogun. Okay, fine. We agree there's no Ogun with you. We agree there's no Ogun with you. Leave us alone. Stop calling us. Ẹ̀yin aláṣìṣe Sunday Igboho, ẹ̀yin Yorùbá Nation, olórí ibú. Olórí ibú ẹlẹ́nu gígùn bí asín inú òjò. Ẹ̀yin Yorùbá Nation, ọ̀rọ̀ ọba lórí ọ̀rọ̀ Ọbásanjọ́ yìí, ẹ wá jẹ́ kíní kan, Ògún ló máa pa ẹ́. Tí ò bá mú orí burúkú ẹ, kò gbé orí burúkú ẹ lọ síbi tí wọ́n ti fi ẹ́ ṣe sàárà, kò dúró níbi tí wọ́n ti fi ẹ́ ṣe sàárà sí, níbi tí wọ́n fi ẹ́ há sí, níbi tí wọ́n fi ẹ́ há sí. Tí ò bá gbé orí burúkú ẹ dúró ń bẹ̀, kó má kó orí burúkú ẹ dọ́dọ̀ wa. Balógun Tọ́pẹ́, mo rò bóyá ẹ ní enough data láti wò. You said that he did not, he did, àbí he or she, àbí he she did not mention names. She mentioned our names. She mentioned Sunday Igboho. She mentioned Yoruba Nation. She called our names. Calling us to come outside láti wá jà fún àwọn ọba. Ní ẹni tó pè wá ní terrorist. Tó ní, I repeat, Sunday Igboho and his terrorist group. Ẹni tó pè wá ní terrorist now, she is now calling on us to come and fight for ọba. Iná tẹ̀dá sílẹ̀ fẹ́ yẹ gúnugún ni. Ẹyẹ mi lẹ máa fi sun. God bless you. God bless you. Ẹni tẹ́ bá mi fún ẹnìyẹn lésì. God, ẹni tẹ́ bá mi fún ẹnìyẹn lésì, God bless you. Wọ́n lè má ní data láti wò tán. Most of them, they reserve their data to watch Yorùbáwùyí. Ẹ lè má ní data tó máa fi wò tán. Ẹlẹ́nu gígùn bí asín inú òjò. Ẹlẹ́nu yánmọ́yánmọ́. Stay on your motivational speaker. Motivational speaker tó ń ṣe, tó ń rán àwọn èèyàn lọ sọ́run àjàǹtẹ̀. Stay on your motivational speaker. Anybody tí ẹ bá ti ṣe kinní kan kó fẹ́ yàwó kejì. Stay on that. Continue láti máa rán àwọn èèyàn lọ sínú pósí motivational speaker. Stay on that, please. Stop calling our names. A fẹ́ bá ẹ ṣe. A fẹ́ bá ẹ ṣe o. Torí Sunday Igboho pariwo fáwọn ọba yìí títí. Ó ní ẹ̀yin ọba. Even nǹkan tún ṣe orin. Ah, I don't know if I have that orin here. Ó ní lára àwọn ọmọ Sunday Igboho ló ṣorin yìí. Ó ní. Ó má bàa gbà ṣe ẹ̀ṣẹ̀ náà sì gbà ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa kò yé wa. Ẹ má sùn o. Ó wá ní egun gbogbo èṣù o. Orí ogun ń bọ̀ o. Ó yá, ogun ń bọ̀ o. Ìjọba.
Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó
Ó bá ìdílé wa.
Kán yé pa àwọn èèyàn wa. Lójú yín, ẹ jẹ́ kó bá padà sáyé ọba.
Káṣẹ lè padà sẹ́nu ọba.
Ṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba. Ṣèbí yẹn gangan náà pè ní ìjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹ́nu ṣe.
Ó yá.
Kúrò lóko eré lọ́wọ́ yìí.
Káwá kí láti má padà lórí nílé.
Yorùbá ẹ ti ń sùn.
Ó yá, ẹ jí, ẹ má sùn o.
Ó yẹ ẹ ti máa sùn. Kọ́ má padà mú wa ní rógun èṣù.
Torí ogun ń bọ̀ o.
Ẹ tètè ta múra o, ta múra o. Ogun bọ̀, ogun bọ̀. Ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá.
Ṣé ẹ ti gbọ́? Abẹ́ ẹ̀ gbọ́. Ara àwọn ọmọ Sunday Igboho nìyẹn. Náà kọrin pé ẹ má jẹ́ kí Ẹ̀tàn ni wọ́n fi gba ìṣẹ̀ṣe lọ́wọ́ wa. Ẹ̀tàn ni wọ́n fi gba ìṣẹ̀ṣe ní ọwọ́ wa. These people are fighting for their selfish interests. Nígbà tí olóyè Sunday Igboho ń pariwo Yorùbá nation, tí Yorùbá Wuyi ń pariwo Yorùbá nation, kí ni wọ́n sọ fún yín? Wọ́n ní ẹ lọ dìbò ní o. Ó lè làwọn Yorùbá nation. Àtẹnu gígùn, èmi ìgbẹ́ bẹ́ẹ̀ nìyẹn ṣe máa ń gùn bí ẹnu asín. Yorùbá nation, ó lè ní wọ́n àtẹnu gígùn, ẹnu gígùn bí ẹnu asín. Ó pariwo fún yín gbà yẹn. Ó ní ẹ má dá Yorùbá nation lóhùn, ó ní ẹ lọ dìbò ní. Oníkálukú dẹ̀ ti dìbò nísìn, ojú everybody ti wálẹ̀. Nígbà tí gbogbo nǹkan tí epo ₦940 ní owó lè ní, dollar is ₦940 lórí Tap Tap Send ní èní. Ǹjẹ́ wọ́n bọ̀ tàkọ́ wá console yín? Wọ́n console yín. Àwọn ti gba Mẹ́kà, Mẹ́kà ni wọ́n ti gba áàjì, wọ́n ti lọ áàjì, wọ́n ti dé. Kò sí ní tó kọ̀ wọ́n. Ebi ò bá lù yín pa, ebi ò bá ṣe kí ni, ebi ò bá lù yín pa. Káàtì ẹ̀dùn bàbá Tinubu, àwọn wọ́n ń try lọ pé à báwọn ṣe ń ṣe yìí o, ẹ bá mi tẹ lọ́fà like button. Wọ́n ti ń flag. Olórí ibú nìyẹn, ẹ lè má flag. Àfi ṣe náà fi ṣe fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ní flag. Àpòpọ̀ ẹ̀ka àbọ̀jàre. Nígbà tí wọ́n lè gbowó ń pariwo, tí yóò bá wù yín ń pariwo fún yín, ẹ má jẹ́ àdìbò, ẹ jẹ́ àdádúró, ẹ jẹ́ àpín, ẹ jẹ́ àpín. Ṣèbọ́ náà ṣì ẹlẹ́nu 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 gbọ́rọ̀ bí okùn kànga, ẹlẹ́nu sún bí ẹ ń fẹsẹ̀ rọ́gbẹ́. Ṣe bó ń bú wa ń gbà yẹn ni? Yorùbá dẹ́tí, Yorùbá wuyì yẹn, ẹ má dá lò. Ó ń bú wa nígbà yẹn fún yín ni. Gbogbo yín náà kẹ́yìn sókè bí ẹran sísun lórí péèjì ẹ̀. Ẹ máa fẹ́ yín, ẹ máa type nǹkan tó wù yín lẹ́ẹ̀ni yìí nísìn. Sórí ti yín rò ṣó wá console yín? Ilé mélòó nínú yín ló dé tó fún yín lóúnjẹ? Òun ti gba áàjì, ó ti lọ Mẹ́kà, ó ti dé. Ẹ ó gba áàjì, ó tún gbọ́kọ. Òun lọ áàjì lọ́fẹ̀ẹ́, ó tún lọ́kọ lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin nìyà ń jẹ. Mọ́sí yín ti kú òun lé ọkọ pàtọ́kọ yóò rówó ọbẹ̀ fi sílẹ̀. Mọ́sí yín ti kọ̀ ìyàwó yín. Ìyàwó ẹni tí ìyàwó ẹ̀ wà nílé ẹ̀ gan, ìyàwó ẹ̀ ti dìyàwó oníyàwó. Ẹ káàbọ̀, aya Àdìsá. Ìyàwó ẹ̀ ti dìyàwó oníyàwó. Landlord ló ń rún ìyàwó ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ yìí. Landlord lé ló ń bá ìyàwó ẹlòmíì sùn lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn tí wọ́n work against wa, ṣé wọ́n wá kí yín nísìn? Wọ́n ò wá kí yín. Wọ́n ti di positional speaker. Positional speaker ni wọ́n ń ṣe nísìn. Wọ́n rán àwọn èèyàn lọ sínú pósí ni lọ́wọ́ yìí. Ẹ lọ ṣe kinní kan. Wèrè ó ń jà kiri orí íńtánẹ́ẹ̀tì báyìí. Èmi rí rẹ̀ rí, èmi àfi bẹ́ẹ̀ ni pé yàbá náà ti mú wá. Ṣe é ṣọ̀pọ̀ gbádùn kó tó da àpò bó lórí? Ṣe é ṣùọ̀ pé ó normal kí wọ́n tó da àpò bó ní orí? Ẹ àbí Sunday Igboho ṣáà sọ fún yín ni? Ọmọ tó kọrin, ara ọmọ Sunday Igboho ni. Ó ní ẹ Yorùbá, ẹ jí, ẹ má sùn, kí àṣẹ lè bá padà sẹ́nu ẹ̀yin ọba wa. Ìjọ àwọn ọba ni wọ́n sọ di ìjọba. Tó bá yẹ pé ẹ support nígbà yẹn, tí àṣẹ padà sẹ́nu àwọn ọba wa, kí náà Yorùbá nation olè ni wọ́n, kí náà olè tá fi jàdá nísìn? Mi ò mọ tẹlómi, Yorùbá Wuyì lèmi ń jẹ́, Yorùbá Wuyì lórúkọ mi. Ẹni tó bá dá sísì fún mi, kó bọ́ta kó wá sọ. Aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀, aṣẹ́wó kọ́bọ̀, oṣó free gan ni, kò ní aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀, oṣó free, oṣó free ló ń ṣe, oṣó free. Kò tí get started. Ẹnì kan tó kò tí get started. If you refuse, tí àwọn àáfàá yẹn ò bá stop ẹ̀ láti máa pe oníṣẹ̀ṣe ní aláṣìṣe, a máa máa bọ́ta fún un. Eléyìí nísìnyí, mi ò tí fẹ́ sọ̀rọ̀, mi ò bá jà wá, mi ò fẹ́ jà, but all those àfáà should caution her. All the àfáàs tí wọn bá fẹ́ kí ẹ̀rẹ́ ta bá àwọn, they should caution her. She should stop calling us aláṣìṣe. We are oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe ni wá, a kì í ṣe aláṣìṣe. Tí àwọn àáfàá yẹn ò bá caution ẹ̀, mo ti block ẹ̀, right? Èèyàn kan ló send fídíò yẹn sí mi rẹ̀ sọ́fẹ́ nìyẹn pé tó bá tún pe oníṣẹ̀ṣe ní aláṣìṣe, they should send that, they should just cut that place and send it to me. Òun ò ṣẹ̀ṣẹ̀ ṣe rí.
Kò mọ anything deep nípa ìṣẹ̀ṣe. Èmi ṣe Islam, so mo mọ many things deep nípa Islam. Tí àwọn àáfàá yẹn, tí wọn bá caution ẹ̀, wọn ò ní like ẹ̀. Wọn ò lè arrest èmi, ẹ lè arrest èmi bíbí yìí. Wọn ò bí yín kú, wọn ò bí yín dáadáa. Ẹ lè arrest mi bí. Tẹ́ bá dẹ̀ serve mi ní court letter, màá pe lọ́ọ̀yà mi, ẹjọ́ máa pàdé ní court ni. Èyí àti lọ́ọ̀yà mi, ẹjọ́ máa pàdé ní court, because kò sí tẹ́ lè sue èèyàn fún. No sue kọ, kò sí tẹ́ lè kidnap èèyàn fún. Ẹ máa kidnap ní ẹ kí n sue. Tí wọ́n bá wọ̀nù ẹ, a máa bèrè àwọn question kan. Ẹni Yorùbá yọ ẹ̀hún, àwọn àwa oníṣẹ̀ṣe, ẹlẹ́sìn àbáláyé, ẹlálàṣìṣe ni wá. A máa bèrè àwọn question kan tó rú wa lójú. Ọlọ́run dá Ádámù àti Éfà. Ádámù àti Éfà nìkan lọ́lọ́run dá nínú Kùránì, àbí? Ádámù àti Éfà, wọ́n bí ọmọ méjì, Cain àti Abel. How come Cain pa Abel, ó kù Abel nìkan? Báwo ni Abel ṣe bí gbogbo àwa tó kù? Abel bí Yorùbá onímú gbùngbùn. Abel bí Yorùbá, Abel bí Yorùbá wuyì, olójú kùngbà. Abel ló tún wá bí China, olójú tínrín. Bójú China ṣe rí lélẹ́yìí. The same Abel ló bí gbogbo wa, àbí? The same Abel ló bí gbogbo wa. Abel ẹyọ kan ọkùnrin, ta ló dó? Ta ni Abel dó? Tí àwọn àáfàá, I have many àáfàá that I do respect. I have my ustaz, àwọn ustaz mi, àwọn teacher mi tí wọ́n kọ́ mi ní kéwú. I do respect them up to date. I have my mudir. I love my mudir so much. I love him. Gbà mí tí n bá fẹ́ sọ̀rọ̀, tí n bá rántí pé mo ní mudiru kan tí mo tẹ́tíra síwájú, àwọn ustaz kan tí mo tẹ́tíra síwájú wọn, tí wọ́n kọ́ mi ní kéwú, àtàwọn mudiru kan tí àwọn mudiru tó nílé kéwú mi, bó ṣe jẹ́ kí Ìsìlámù mú mi, mo máa ń padà sẹ́yìn. If mo rí ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń comment, mo rí comment yín. Tí ẹ bá wọ̀nù mẹ́wàá pampasì alájà tọ́ọ̀gì yín, alájà tọ́ọ̀gì, alájà àríjàgbá of internet, àríjàgbá of internet, tí ẹ bá wọ̀nù ẹ̀, a máa béèrè àwọn questions kan nínú Quran. Àwọn questions yìí, ó máa ṣèkì ẹ̀mí àwọn èèyàn. Àwọn questions tá a máa béèrè, àwọn ò ní sọ kankan, àwọn ò ní bá yín jà, a kàn máa béèrè àwọn question kan ni. Ó jó wọn comment section, ó jó wọn. Mo rí comment yín o, ajé sọ́kò wàhálà. Mo rí comment wọn, wàhálà. Mo rí comment yín, mo mọ̀ pé ó máa jó yín, ó máa dùn yín. Nígbà tí kòkó ń ṣe iṣu, ẹnìkankan yín ò sọ̀rọ̀. Odó ò tí ì gúnyàn. Oníṣẹ̀ṣe, odó kò tí ì gúnyán. Àwa kòkó yín ti ṣeṣu nísìn, àwa ẹ̀ṣẹ̀ gbé ọmọ odó jáde ni. Tá a bá bẹ̀rẹ̀ sí ní gúnyán, ariwo odó máa ta. How many religions we have in the world? We have over 4,000 religions in the world. We have over 4,000 religions in the world. How I hear I want to start it today. Sam Adesola, I'm on live show. I'm on live show. I'm on live show. Thank you. Thank you. Dájọ́ wa ń bí iṣẹ́ mi fẹ́ kó yọ, mi fẹ́ kó hàn nínú. I'm on live show. Oh, hey, Sam, ẹ ṣé, mo nípa wáyà máa lọ sókè àfẹsẹ̀ àmúra òkè ń gbẹ. Thank you so much. Tábà ní ká máa sọ̀rọ̀. Ájà wọ́nran wọ́nran, ájà wọ́n runs. Ẹ̀yin àfà, ẹ pé ájà wọ́n runs.
Ẹ̀yin àáfà, ẹ pé alájà mẹ́wàá pampers oníwọ̀nranwọ̀nran. Bóyá ẹ máa ọ̀hún tú ni, ẹ bẹ̀rẹ̀ sí ní ọ̀hún tú fún. Ẹ ọ̀hún tú fún kó mu. Àwọn iṣẹ́ kan wà tẹ́ pé máa ní kí tó máa hàn fún yàn tí ẹ máa fi sórí ìdodo ẹ hàn ẹ fún kó fi sí orí ìdodo ẹ, kí wéèrè tó wà lórí ẹ, tí ìdodo àrùn burúkú tó ń jà nínú ìdodo ẹ. Amukun mẹ́kọ̀ọ́, amúsọ́dà mẹ́kọ̀ọ́ yìí tẹ̀ ẹ̀tàn wá tó o, yìí tí ẹ̀tàn wá ó ti tó. Àwa ò jàjà ẹ̀sìn, ṣùgbọ́n yìí tẹ̀ ẹ̀tàn wá ti tó. Àwa ò lówó kóòtù, a lówó ẹjọ́. Yes, we have. Hey, Adé Ọmọlúàbí, God bless you. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. Àwa ò lówó ẹjọ́, a lówó wàhálà, a lówó fìtínà, àwa ò fẹ́ àgbákò, a fẹ́ jà. Okay, explain. Ẹnìkan can explain. Please explain for me. I can explain how Abel multiplied the earth. True, I am a peaceful, loving Christian. I will drop it as a voice message. God bless you. Tell us now. Let us read it out. Tell us now. Let us read it out. Because only àwọn aláṣìṣe Sunday Igboho, ẹ wá bọ́ta, ẹ̀yin Yorùbá Nation, ó ń pẹ́ kó tó fáwọn ọba nígi lórí. Nígbà tá à ń pariwo fáwọn ọba wípé ká dá dúró, wọn láwọn ò dá dúró. Àdẹ bá wọn jà sí. Bá tásìkò àti iṣu ìdí máa là. Ọmọ yìí ti kọrin, ó ní kí tenant má padà lé onílé òní. Ọmọ Sunday Igboho ló kọrin. Báwo lè jọ?
Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kó má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Kò yé wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà kan fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ jí máa sùn, kó má padà mú wa ní rògbò èṣù. Torí ogun bọ̀, ẹ tètè ká múra o.
Ó ń dùn wọ́n, mo rí comment section, mo rí wọn.
Ẹ jẹ́ ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní lójú ìjọba.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ní bàbá.
Ẹ̀yin ni bàbá wa.
Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa.
Ẹ̀yin ìjọba, ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn ni bàbá wa. Ẹ má la ojú yín sílẹ̀ kí àjòjì kó gba kó ẹ má la ojú yín sílẹ̀ kí àjòjì kó gba ilẹ̀ wa. This is what we are saying. This is what we have been telling all these our obas. Ohun tá à ń sọ fún yín lélẹ̀, ẹ má lajú yín sílẹ̀. A ní ṣe bẹ́yìn ni bàbá wa. Ẹ̀yin ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀. Ẹlẹ́nu bí ẹnu asín yìí, ẹnu bí òkun kànga. Ẹ mọ, ẹ ti rí dòrò kànga? Ṣé ẹ ti rí dòrò kànga rí? Ẹ mọ bí dòrò kànga bó ṣe máa ń gùn. Ẹlẹ́nu bí dòrò kànga abúlé, bí dòrò kànga ṣe máa ń gùn, bẹ́ẹ̀ lẹ́nu ẹ ṣe gùn. Òun ló bọ́ta tó ní Sunday Igboho and his people and the Yoruba nation, they are terrorists. I repeat, they are terrorists. Òun ló pè wá bẹ́ẹ̀. Òun ló tún wá ń pè wá sí pé ká bọ́ta, ká tún wá jà fún àwọn ọba. Ṣé báwa la kọrin yìí? Ṣé báwa la kọrin eléyìí wípé ẹ̀yin bàbá wa, ẹ dìde, ẹ jẹ́ kí àṣẹ padà sí ẹnu yín. Ṣe rí wàhálà yìí? Mo fẹ́ sáré rẹ́rìn ni o. Ṣe rí tẹ bá ti rí àwọn ẹnjìníà, wàhálà yìí, ẹnjìníà tí wàá jẹ nut, ẹnjìníà pekúpekú, ẹnjìníà tí wàá jẹ nut, ẹnjìníà ọ̀dẹ̀. Ẹ bá táwọn tó kọ ẹnjìníà Sórúkọ wọn yẹn tó bá ti ń kọ̀kọ́ kúkọ, ẹ kò bá kọ́ síbẹ̀ pé engineer ọmọ ẹrú. They are just engineer ọmọ ẹrú. Nísìnyí, èèyàn jáde, ó ń pe oníṣẹ̀ṣe ní aláṣìṣe. Ẹ ti rí i pé ó fẹ́ dá ogun sílẹ̀ ni. Ẹnìkan wá sí bí olóhùn engineer, ó wá ń bú mi, ó wá expect pé èébú tó máa bú mi, ó máa dùn mí. Engineer Káyọ̀dé tó kọ́ Emir Estate, original engineer, àwọn ni wọ́n kọ́ Emir Estate. Ó surprise ẹ, ó shock ẹ. Engineer ọmọ ẹrú, God bless you. Ẹ bá bí kọ́ sábẹ́ comment ẹ, engineer ọmọ ẹrú. Àwọn original engineer ni wọ́n ń kọ́ àwọn ilé káàkiri. Engineer ọmọ ẹrú, wá jẹ nọ́ọ̀tì, wá jẹ nọ́ọ̀tì. Ayé ló wà nígbà tí alágbàkó jáàbù ó ní wọ́n runs ájà wọ́n runs. Nígbà tí alájà wọ́n runs tó ń bú wa lọ́sàn-án yìí, tó ń pariwo wa káàbọ̀tà, ẹ̀yin Yorùbá Nation, mo máa support yín lórí eléyìí. Ogún kí yú ní ẹ̀ ó máa support àwọn ta ni. Ìwọ ọmọbìnrin yìí, ṣé ìwọ ṣé owó ojú ara rẹ ni? Ṣe rí ìyẹn tó mi fẹ́ dárúkọ ẹ̀, ẹ rí i pé ó fi TV síwájú orúkọ ẹ̀. Ara àwọn blogger tẹ̀bí ń pa ni. Ó ní ìwọ ọmọbìnrin yìí, òòrí pàgbà ti dé, ṣé mi ò ju ìyá ẹ lọ ni? Ṣé mi ò ju ìyá tó bí ẹ lọ? Ìwọ ọmọbìnrin yìí, ò wojú ẹ, òrí pàgbà ti dé, ìyá tó bí ẹ, ṣé mi ju ìyá ẹ lọ ni? Mo ju ìyá ẹ lọ, èmi ju ìyá tó bí ẹ lọ. Ẹ wo orúkọ ẹ, ó kọ kinní kan TV, ó fẹ́ kí n dárúkọ òun, kí n bá polówó òun ni. Wọn ò ní monetize ẹ. Wàá fẹ́ ké Mark Zuckerberg má monetize ẹ o. Mark Zuckerberg má wàá fẹ́ sunkún. Mark Zuckerberg ò ní monetize ẹ. Ọmọ ẹrú TV, ọmọ ẹrú TV, Mark Zuckerberg ò ní monetize ẹ. Wàá fẹ́ ké, wàá sunkún tí a ta. Mark Zuckerberg, Mark Zuckerberg kò ní monetize. Ó fẹ́ ọmọ olè, ọmọ ẹrú, ó fẹ́ kí n dárúkọ òun. Kíní kan tí Elébi TV, God bless. Ẹ bá mi kọ́ sábẹ́ comment ẹ, Elébi TV, ó fẹ́ kí n dárúkọ òun kọ́ lè monetize ẹ̀. Ọ̀ ní monetize ẹ̀, wàá fẹ̀sùn kúkú. Tó bá yá ẹ, wàá lọ pàá pé engineer ọmọ ẹrú, wàá pè abẹ́ wa pọ́npọ́n, wàá máa rú pọ́npọ́n ní site wọn tó pì ẹ nìyẹn. Go and rú pọ́npọ́n ní site. Mi ní dárúkọ ẹ, engineer ọmọ ẹrú, mi ní dárúkọ ẹ. Ọmọ ẹrú TV, Elébi TV, mi ní dárúkọ ẹ. Bẹ̀rẹ̀ sí ní comment. Tẹ́ bá ti rí blue follow, blue, tẹ́ bá ti rí follow níwájú kíní wọn, ẹ má follow wọn o. Àṣà àti ṣe, ẹ bá mi follow Àṣà àti Ṣe TV. Àwọn ọmọ alálùbáríkàlẹ̀ Yorùbá nìyẹn. Àṣà àti Ṣe TV, ẹ follow lórí Facebook. Àṣàkẹ́ TV, ẹ bá mi follow lórí YouTube. Àwọn ẹnjìníà ọmọ ẹrú kẹrin abilala lẹ́nu TV. Yorùbá Wuyi fans, ọ̀rọ̀ yìí ti sú mi. Yorùbá Wuyi fans, wàláì, ọ̀rọ̀ yìí ti sú mi. Olórí ibú ẹ̀ kì í dárúkọ òun. Ọmọ ẹrú TV ó lè. Ẹnìkan ní màámi Tinubu wọn kí mi o. Àbọ̀ even Tap Tap Send, ₦940 lówó lè ní. Àwọn alájà wàhálà, wọn ti fi ayé ẹnjìníà gba hajj. Ẹnjìníà, wọ́n ti fi ayé ẹ gba Mẹ́kà. Wọ́n ti fi ayé ẹ, wọ́n ti fi gba Mẹ́kà. Awíwú wọn tó àwọn ọ̀gá ọmọ ẹrú TV, awíwú ọmọ ẹrú TV. Ẹ mọ iye tí wọ́n ta gáàsì lẹ́nu, èlé ni wọ́n ta fuel náà tepo nílé epo, èlé lepo? 700 àbí 600? 600. Àwí fún yín àbá àwí fún yín ni àwí fún yín tó. No matter iṣẹ́ tó ń gbọ́ bàbá Tinubu ṣe, bàbá Tinubu kí wọ́n try láti èní di ọ̀la.
Kí wọ́n tún gbogbo Nàìjíríà ṣe, everything fine, kówó di ₦1 to $1. Lẹ́yìn ọdún 4, bàbá Tinubu tún máa bọ́lẹ̀. Lẹ́yìn ọdún 4, bàbá Tinubu wọ́n á tún bọ́lẹ̀. Kán bá tún bọ́lẹ̀, ẹ tún mú yà yín lójú pálí. Tàbí lẹ́yìn ọdún 8, bàbá Tinubu tún máa bọ́lẹ̀. Tán bá tún bọ́lẹ̀ tán, ẹ tún wá mú ìyá yín, ìyà original òkúròkì tó ìyà, ẹ tún wá mú ìyá yín lójú pálí, ẹ tún bẹ̀rẹ̀ sí ní jẹ ìyá yín. Ṣọlá àwọn àǹtí ẹlẹ́nu asín, ẹlẹ́nu gígùn bí gbé àṣùbà, ẹ ti rí gbẹ̀dà jírí. Wàláì, tẹ bá ń jẹun lọ́wọ́, ẹ má jẹun o. Alájà Látìfáwù, àbí kí lorúkọ yín? Sọ́rí tí yín pé ṣe é gbádùn ṣá. Mo ń bọ̀ náà kí n tó bu yín. Alájà Látìfáwù àbí Látìfúwù àbí kí ni tálẹ̀ ń bá wí náà kí n tó bu yín tó rẹ́ dárúkọ Ìgbòho ń sìn. Ẹni kọ́ máa kó bá Ìgbòho, mo fẹ́ wo Alájà Látìfáwù àbí Alájà Látìfáwù. Alájà Látìfáwù. Arábìnrin, ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ Ìgbòho mọ́, ẹ fi sílẹ̀ jẹ́jẹ́, ẹ má fi tiyín kó bá wa. Ṣé kire kí ló ń sọ? Ọ̀dẹ̀ yìí ni ọ̀dẹ̀ abọ́ra jẹ̀bi yìí ni mo tẹ mo rí Alájà Látìfọ́wù, èèyàn gidi ni mo pè é, mi mọ̀ pé abọ́ra jẹ̀bi ni. Abọ́ra jẹ̀bi kúrò lórí péjì mi torí mi ní block ẹ̀. Abọ́ra jẹ̀bi kúrò ní orí péjì mi. Látìfọ́wù àbí Látìfúl, Látìfúl kó fúlù ẹ kúrò lórí péjì mi. I will not block you, but I will continue saying what will give you hypertension. Mi ní block ẹ, àmọ́ nǹkan tí màá máa sọ mo padà fún ẹ hypertension. The best thing pé kó kúrò lórí péjì mi. Ẹ yé dárúkọ Yorùbá Nation. Anything that happen in Nigeria, don't stop mentioning our name. Ẹ má dárúkọ wa mọ́. Ẹ lọ sọ fún alájà wọn rán sí yín tó fi ayé yín lọ sí hajj, alájà wọn rán tó fi ayé yín lọ ilé àjòjì, 4 million. Wàhálà, ẹlẹ́dàá mi, ṣàánú mi. Wọ́n fi ayé yín gba 4 million lọ́wọ́ òkúta. Wọ́n lọ fi ayé yín wo òkúta. Ẹ bá sọ fún alájà ẹlẹ́nu gígùn bí ìgbẹ́ àṣùbà. Ẹ ti rí ìgbẹ́ àṣùbà rì tí wọ́n bá yàgbẹ́ ní ìdájẹ́ bóyá máa ń rí ìgbẹ́ àṣùbà, bóyá máa gùn lélẹ̀. Ẹ bá sọ fún alájà ẹlẹ́nu gígùn bí ìgbẹ́ àṣùbà, ẹni kó má dárúkọ Sunday Igboho mọ́, ẹni kó má dárúkọ àwa Yorùbá Nation mọ́. Ẹni pé àlówó court, àwa ò lówó ẹjọ́, a fẹ́ jà, a lówó wàhálà. Ẹni kó má dárúkọ Yorùbá Nation mọ́, kó dúró ara ẹ̀ jẹ́, kó dúró ní àyè ẹ̀, kó tààrà dúró ní àyè ẹ̀, because àwọn ò fẹ́ wàhálà. Ẹ̀mí ò ní dáa, a máa fi wọ́n pa kúkú sí ni. Ìyá mi Esther, ó ń dùn wọ́n ni, a máa fi wọ́n pa ṣáyó ni. Nǹkan wọ́n ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn. Alájà láti Alájì láti fún Yorùbá Nation lèmi náà, ṣùgbọ́n èmi kì í ṣe wàràrà bí Alájà láti Alájì láti fòwù láti fòwù, torí orúkọ ẹ̀ gan ò mọ́ kọ comment ẹ̀ kọ́ ní kéwú. Láti fòwù, comment ẹ̀ kọ́ ní kéwú. Ó kọ English ò rí kọ, ó kọ Yorùbá ò rí kọ. Write your comment in kéwú. I have good afas, àwọn àfa alálùbáríkà wà lórí péjì mi, wọ́n á bá mi tú comment ẹ̀ sí Yorùbá. Write your comment in kéwú. Yorùbá Nation làwa náà nìkan la rí ká gbogbo ohun tẹ́ ẹ kọ. Èmi ò jà, ṣùgbọ́n ayé lẹ wà. Ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa. Ayé lẹ wà. Ní àárọ̀ yìí tí wọ́n rán sàlájà yín tó ń pe Yorùbá Nation ní aláṣìṣe, did any one of you, did you caution her wípé kó yé pé àwọn oníṣẹ̀ṣe ní aláṣìṣe? Latifu, Latifu, mo ń bèrè lọ́wọ́ ẹ, did any one of you caution her pé má pè àwọn pè ní aláṣìṣe? Fúnra yín lẹ máa lọ máa fọwọ́ fa wàhálà. Tí wàhálà bá wá dé, Ẹ máa wá gbé ọlọ́pàá káàkiri. Nígbà tẹ́ ń bú, tẹ́ ń sun ẹ̀kún eégún, tẹ́ ń sun ẹ̀kún eégún, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ṣe mọ̀ pé eléégún ọ̀fọ́lọ́pàá mú yín? Kálọ̀ Ọlọ́run bọ́ta, ẹ mú dání sọ́wọ́, àbẹ́ ẹ mú dání sọ́wọ́ ara bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ẹ lè rálùjọ náà wọ̀. Yes, she was shout. God bless you. Akoko, God bless you. She was shouting Sunday Igboho and she was shouting Yoruba Nation. Did any of you, did any one of you, did you concern her? Ẹ lè rí àlùjọ náà wọ̀. Ọlọ́run ní ìjọ gbèdà kíámọ̀ ajé ànábì ànábì àná yìí tí yín máa bàjẹ́. Ògún gbọ́ ànábì fún ara ẹ̀. Ẹ̀yin alábòsí, ẹ̀yin alákatakítí alábòsí Nàìjíríà, ànábì fún ara ẹ̀ ló máa nà yín. Nàkírú nàkárà yẹn, àwọn ànábì máa dé kọ́ lọ jókòó ni kẹ́ ẹ tó díjọ́ gbèdà kíámọ̀ Nàìjíríà. Ànábì ń wò yín o. Ànábì àti ṣe àwọn kùmọ̀ kan. Ẹ ti rí àwọn kùmọ̀ ẹlẹ́gùn rí, kùmọ̀ tó máa ń ní ẹ̀gún nínú? Ẹ ti rí wẹ̀rì? Ẹ ti rí àwọn kùmọ̀ tó máa ń ní ìṣó, àwọn kùmọ̀ tó máa ń ní, tó máa ń ṣe kíní fíìmù yẹn, àwọn kùmọ̀ tó máa ń ní ẹ̀gún ṣọṣọṣọṣọ báyìí lára? Ànábì máa ti họ́dà àwọn kùmọ̀ yẹn láti China. Ànábì àwa kó lọ. Ànábì dání ju ẹ ṣe, God bless you. Ọwọ́ yẹn máa lọ sókè. Ànábì máa kó àwọn kùmọ̀ yẹn lọ síjọ́ gbèdé àlèkíámọ̀. Ànábì máa rìsáàfù àwọn kùmọ̀ yẹn fún yín. Ànábì máa nà yín tí yín máa bàjẹ́. Ẹ̀yin àfáà Nàìjíríà, ẹ̀yin àfáà Nàìjíríà, fúnra ànábì ló máa nà yín. Ó máa nà yín, orí yín máa yọ kókó báyìí, kókó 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 máa yọ lórí yín. Ànábì á nà yín, ẹ máa sáré lọ báyìí, ṣòkòtò máa jábọ́ nídìí yín, ìgbẹ́ ìgbẹ́ gbóná. Ànábì á nà yín, ẹ yàgbẹ́ gbóná. Ànábì máa nà yín, ẹ máa ya ìgbẹ́ gbóná. When she was harassing the oníṣẹ̀ṣe this morning, calling them aláṣìṣe, where were you? Ẹ̀yin olórí burúkú, where were you when she was calling them aláṣìṣe, àyẹ̀yẹ aláṣìṣe? Where were you? Lánàá tún láyà ládì káàsì bí nàá Kùránì sọ wípé lánàá Ọlọ́run kó máa bá gbogbo òpùrọ́. Ṣeun, ẹ ṣé, mo dúpẹ́, wọ́n yẹn máa lọ sókè. Wípé lánàá Ọlọ́run, lánàá tún láyà ládì káàsì bí náà aládì káàsì bàtì, kí lánàá Ọlọ́run kó máa bá gbogbo òpùrọ́ lọ́kùnrin àti òpùrọ́ lóbìnrin. When she was calling them aláṣìṣe, where were you? Ẹ wo, tí ẹ bá wọ̀nù ẹ̀, tá bá ti ẹnu bọ àrà ànábì, ayé yín á ta. Tí ẹ bá wọ̀nù ẹ̀, tó bá tún bú ẹ, tó bá tún pọ̀ oníṣẹ̀ṣe ní aláṣìṣe, màá bọ́ta, màá ti ẹnu bọ ọ̀rọ̀ ànábì fún yín, tí yín á dẹ̀ padà ta. A máa kà ní English, a máa ní káwọn èèyàn máa lọ confirm ẹ̀. Oníkálukú lọ ra English version Kùránì, a máa tún lè kà tú. Ẹ̀yin àfà, ẹ jẹ́ wọ̀nù ẹ̀. Òun ò lọ sí, kò lọ sí lẹ́dì rí o, kò ṣẹ̀ṣẹ̀ ṣe rí o. Èmi lọ sílé kéwú. Tí ẹ bá wọ̀nù ẹ̀, tí ẹ bá wọ̀nù ẹ̀, ànábì yín tẹ̀ ń pọ́nlé yẹn wà láìtàláì, most yín, most èèyàn ló máa sápò ní Islam. Èmi ò ní má ṣorí burúkú o. Ẹ continue. Up Ìgbòho. Ẹ bá rí kí Ìgbòho òòṣà, up ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà bàbá o. Wọ́n fẹ́ jẹ iṣẹ́ òòṣà ni o. Ẹ má dá wọn lóhùn o. Wọ́n fẹ́ rún òòṣà ni o. Òòṣà yín náà gbára dúró, ẹ jẹ́ kán rún yín. Ẹ̀yin èèyàn mi, pé mo sọ fún yín, wàláì, mo sọ fún yín, tí ọkọ ẹ bá ń do lọ́wọ́, òòṣà ló máa ń rí. Ó fẹ́ dó òòṣà ni. Ìyá ẹ ló stupid. Tí ẹ bá sọ fún lórí burúkú tẹ ìdàpọ̀ bò lórí, ìyá ẹ ló stupid. Ẹ á máa tó àwọn fáàsì kan jáde sí yín á ta. Ìyá ẹ ló stupid. Ìyá tó bí ẹ, wọ́n tó ń kọrin ìyá stupid yẹn, ìyá tó bí ẹ ń ṣe èrè. Your mama dey crazy for head o, for head o, for head o. Òòṣà ò kí ń jẹ iṣẹ́ ẹ̀kàtì. Mo sọ up Ìgbòho, God bless you. Owó bàbá dá mi. Ẹja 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 kásò tọrọ. Ó fẹ́ rún òòṣà ní Ọlọ́run. Ọlọ́run ṣe pé last show tí mo ṣe nípa ẹ̀, mo sọ fún yín pé tí ẹ bá rí obìnrin kan, tí ẹ bá wàhálà sí kámẹ́rà, tẹ bá rí obìnrin kan tó bá ń tẹnu mọ́ ọ̀rọ̀ ọkùnrin kan lójoojúmọ́, Ọlọ́run ọba, mo lè guarantee ẹ̀ fún yín, mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé tí ọkọ ẹ̀ bá tọkọ ẹ̀ bá tó bá ń sẹkẹlẹ mẹ́ǹgẹ̀, Ọlọ́run, kò rí ẹlòmíì. Ọkọ ẹ̀ tó wà lórí ẹ̀ yẹn kò rí ọkọ ẹ̀. Ògún gbọ́, Ògún ni mo sọ fún yín, Ògún alájẹ ń gbọ́.
Tí ọkọ ẹ̀ bá ń run lọ́wọ́, Ọlọ́run kò rí ọkọ ẹ̀. Ẹ̀mẹ́ni tó ń rí, ta ló ń rí? Wàláì, ọkọ tó fẹ́ ti wọ one chance. Ògún gbọ́, ọkọ tó fẹ́ ó ti wọ one chance. Mo lè búrẹ̀ fún yín, ọkọ tó fẹ́, one chance lọ́kọ ẹ̀ wọ̀. Ọkọ tó fẹ́ ó ti wọ one chance. Ọkọ tó kọ ẹ̀ bá ń dun lọ́wọ́, kò rí ọkọ ẹ̀ o. Ta ló ń rí Ìgbòho? Ah, Ìgbòho ó ṣà, ó ṣà, jẹ́ ìjókòó dáadáa. Ó ṣà, ó ṣà, owó bàbá dámì, ó ṣà, májà sọ́lá Ìgbòho ṣà, ọ̀pọ̀ Ìgbòho ó ṣà, ọ̀pọ̀ bàbá aládìkún, ànábì, ànábì, ànábì òṣà, ànábì èèyàn kan tó ní sàábé tó pọ̀, ànábì èèyàn kan tó ní mílíọ̀nù sàábé, ànábì òṣà, Ìgbòho ànábì ọmọ aládìkún. I swear, ajé ń gbọ́, òṣà bàbó ló máa rí. Ẹ̀rọ bàbó ó náà tún wá lọ kọlà. Ọ̀gbẹ́ni, ó jẹ́ mú ọkọ ẹ̀ kalẹ̀ kó lé ayọ̀nù mọ́lẹ́kẹ̀. Mú ọkọ ẹ̀ kalẹ̀ kó mú ayọ̀nù kó lé. Ẹ má bínú, fóònù pẹ́kúpẹ́kú mi ni mo lò. Mo ń lọ bí iṣẹ́, mo lè ṣiṣẹ́ lórí tab mi lọ́wọ́. So tó bá dúdú, ẹ̀gbá bẹ́ẹ̀. Tó bá dúdú, ẹ̀gbá bẹ́ẹ̀. Fóònù pẹ́kúpẹ́kú mi ni mo lò, ẹ̀gbá bẹ́ẹ̀ náà ni. Wàláì, ọmọ tó lè ṣe, it's not an advice o. Mú ọkọ ẹ, mú ọkọ ẹ, mú ọkọ ẹ, gbé ọkọ ẹ báyìí, gbé ẹ̀kẹ́ ẹ̀ kalẹ̀ báyìí, kó wá gbé iron, kó lẹ̀ mọ́ ọkọ ẹ lẹ́kẹ̀ẹ́, ẹ̀kẹ́ kìíní, ẹ̀kẹ́ kejì. Bóyá ọkọ ẹ máa jọ òòṣà díẹ̀. Jẹ́ fáfíà mi bójú. Ẹ bá mi sọ fún, bóyá ọkọ ẹ lè jọ òòṣà. Ẹ bá wa sọ fún pé kó lọ lé iron mọ́ ọkọ ẹ lẹ́gbẹ̀ẹ́ lẹ́kẹ̀ẹ́ ẹnu, bóyá ọkọ ẹ lè jọ òòṣà. Òòṣà Májàsọ́lá Ìgbòho, aláì, we love you that ways. Àní love òòṣà kẹ, I love òòṣà. Òòṣà ò fẹ́ yà, kò fẹ́yàwó mi. Tí ó bá tẹ̀ máa fẹ́ ìyàwó Àdìsá májà táwọn máa ṣe ayé oyè, bóyá tí bàbá bá dé, tá a bá wúyè tó fẹ́ fẹ́ aya oyè, wọ́n máa wá ọlọ́mọge tí ẹ rọ̀bà chapachapa ọ̀chàchà. Ẹ bá wa sọ fáǹtì wípé tí májà bá dé, tá bá ń wá aya oyè, tí ẹ láìlọ náà máa fún májà. Àfẹ́ arúgbó, àfẹ́ arúgbó. Tí ẹ láìlọ́n la máa fún májà, tó yẹ pé májà máa ranjú báyìí kí wọ́n tó já láìlọ́nù yẹn tó máa fi gọ́ọ̀mù lẹ̀. Ẹ bá wa sọ fún àǹtí ẹlẹ́nu asín, ẹlẹ́nu gígùn bí gbé àṣùbà. Ẹ bá wa sọ fún wípé tó máa fún májà níyàwó aya oyè, tó máa di, a máa wúyè, a máa wúyè Ìgbòho òòṣà, a máa wúyè fún òòṣà, tá a máa wúyè fún òòṣà, tá a máa wúyè fún òòṣà. Ẹ bá wa sọ fún wọn pé tí ẹ láìlọ́n, ọmọ tí ọmú ẹ̀ sì dúró, kábíyèsí, àwọn ọyàn a sọ̀rọ̀ ọmú o, òòṣà ò lè ọmú làwọn tó wà lé òòṣà kò tó wá lè gbé, òòṣà ò lè gbé. Ẹ ti rí rùkú tán ni ọ̀nà wá kí wọ́n tẹ wá rùkú, òòṣà ò lè gbé. God bless you. Àwọn ìmùlẹ̀ májà ti wọlé, òòṣà ò lè gbélé after four about after 90 no babu. Òòṣà máa gbé chanchancha tí ẹ nylon, tó jẹ́ pé a máa fún òòṣà ní cotton wool àbí white handkerchief pé òòṣà, àwa ọmọ ìyàwó ni. Ẹ̀yin ọmọ ìyàwó, ẹ nawọ́ sókè. Ẹ̀yin ọmọ ìyàwó, ẹ nawọ́ sókè. Àwa ọmọ ìyàwó ni tá máa dúró lẹ́nu ọ̀nà, tá máa mú ọmọ wọlé fún òòṣà pé òòṣà, ó yá, ẹ lọ ṣáyún ẹ. Ẹ mọ máa yẹ ń ṣáyún ẹ. Bàbá, ó yẹ wọlé. Aláwò fẹ́ pàǹdọ̀rọ̀, àwọn aláwò fẹ́ pàǹdọ̀rọ̀. A máa mú ọmọ wọlé fún òòṣà, ọmọ tó máa wà ní alẹ́ ńlé, alẹ́ ńlé. Àwa ní bàbá, ó yá, ìgbà white handkerchief, ó yá, lọ já láì. Òòṣà máa làágùn, ó máa ranjú, bàbá máa ranjú kó tó jà. Wàláì, tí ẹ làlọ́lá, tí ẹ làlọ́lá. Ẹ̀yin ọmọ ìyàwó, ẹ lọ́wọ́ sókè. Wífúlì ẹ̀, àwọn ọmọ ìyàwó rè. Òòṣà bàbá, òòṣà bàbá, àwọn ọmọ ìyàwó nì, àwọn ọmọ ìyàwó nì. A ti nawọ́ sókè, àwa la máa dúró lẹ́nu ọ̀nà tá a bá ti mú ìyàwó wọlé. Òòṣà ọmọ aládìkún, Ọmọ àgẹ̀rẹ̀sì wọlé ni. Ìyàwó máa ti wà lórí bed. A máa tẹ́ white bed sheet. A máa tẹ́ fún òòṣà, fún aya oyè. Kábíyèsí máa fẹ́ yàwó oyè, òòṣà máa fẹ́ yàwó oyè. White bed sheet a máa tẹ́ fún òòṣà. Wàhálà, e dey pain them o. E dey pain them. White bed sheet a máa tẹ́ fún òòṣà. A máa wá mú ọmọ, ọmọ tó san, ọmọ tó san, ọmọ tó san, ọmọ tó san, ọmọ tó san gángan. Àmọ́ ajé ògúngọ́, ọmọ yẹn ó máa nà ní, ó máa nà. Àfẹ́ ẹ̀yìn tẹ́tí bend. Ọmọ tó sì nà, tó máa nà ní, tó máa ní Chelsea ẹ̀. Ọmọ yẹn ó máa kò ní sanra, kò dẹ̀ ní gbẹ jù. Á nà, á wá ní Chelsea. Àgbà àwọn ọmọ kan wà tó yẹ pé tẹ bá rí wọn, wọ́n máa nà láàrin bẹ́ẹ̀ tí tó máa wà níwájú wọn ò ní dáa. Chelsea ni àwọn àbúrò Yorùbá wuyì, àwọn àkọ́bí Yorùbá wuyì nìyẹn, tó máa ní Chelsea dáadáa, àwọn àtìrìn wọn máa ní Chelsea. Ẹ bá tún wá wo ẹ̀yìn wọn, tí jàmọ́ ò bá sanra, tó bá dàbí gbẹ̀lẹ̀ o, jàmọ́ láti lábọ́ ńlá. Tí jàmọ́ ò bá sanra, tó bá dàbí gbẹ̀lẹ̀ o, jàmọ́ láti lábọ́ ńlá. Ọmọ tó tún máa ní abọ́ ńlá, ó máa ní Chelsea bàkásì ẹ̀ náà, bákà abọ́ ńlá ni. Ọmọ jàmọ́ la máa wá fún olóyè. Ọmọ jàmọ́, ẹ tí ọmọ jàmọ́ rí máa ṣẹwájú, wọn á tún ṣẹ̀yìn, ó la máa wá fún olóyè. Ó máa wá jẹ́ tíẹ́ nylon, ó máa jẹ́ tíẹ́ nylon. Tàbá wá mú tó lè bá wa wọlé, tá a bá gbọ́ yéé, tá a kọ́kọ́ gbọ́ ariwo yẹn báyìí, odò aṣọ níta gbogbogbò, ọbẹ̀ sí ní gúnyán gbàngbàngbàngbàngbàngbà, ọmọ agúnyán, torí èèyàn lè ṣerú iṣẹ́ yẹn kó má jẹ iyán. A máa wá gúnyán fún olóyè, olóyè máa wá jẹ iyán. A máa wá mú ìyàwó, a máa lọ bomi síyàwó lẹ́sẹ̀. Ẹ o, ìyẹn èèyàn kọ́kọ́ ní wá sùn wá lọ sí kóòtù pàgbàyàwó òun. Olóyè ò fẹ́ gbàyàwó oníyàwó, ẹ dúró nílé nìyí. Ọmọ tí ọmọ ẹ dúró, chai chai chai, ọmọ tí ọmọ ẹ pè iṣẹ́. Ẹ mọ bí Ọbásanjọ́ sọ pé ẹ dìde, ọmọ ẹ dìde la fẹ́, àfẹ́ ọmọ ẹ jòkó. Olóyè, ẹ dìde, ọmọ ẹ dìde la fẹ́, ẹ dìde, ọmọ ẹ dìde la máa fún olóyè. Ọmọ ẹ dìde. Àrá máa sọ, yá mi, àrá máa sọ, ìrì máa sẹ̀. Tó náà bá wọlé báyìí pé akọni bàbò Àdìsá bá tó bá lọ rún ọmọ, ọmọ àrùn ọmọ o. Òòṣà, òòṣà, ọmọ ti pọ́lẹ̀ fún yín, ẹ máa rún òòṣà, ẹ máa rún ọmọ o. Ajé ẹ̀ ní sọmọ kẹ, ẹ máa ṣe ọmọ. Àmọ́ tí ẹ láì lọ ọ̀ṣà ń bẹ́, àwọn ọmọ tó lè rúgbà lẹ máa ṣe, àwọn ọmọ arúgbá. Àfẹ́ àwọn ọmọ arújàpá. Ẹ jọ, ẹ bá wa sọ fún wọn. Aláì mo ti sign. Àfẹ́ àwọn ọmọ arújàpá, àwọn ọmọ arúgbá la fẹ́, ọmọ tó máa ru igbá. Àwọn ọmọ tó máa ru igbá la fẹ́, ọmọ tó lè ru igbá òun la fẹ́. Àfẹ́ ìdí pé ẹ ti ru gbá, ẹ ti ru ojú gbá, ẹ tún ti ru ẹ̀yìn gbá. Ìjàpá lókùn tẹ́ ẹ rù nísìn. Àfẹ́ kí nìkan máa fọlọ́pàá mú olóyè. Alólóyè ò ṣe, ẹ máa gbà wá kẹ. Ẹ yẹ má bínú, àǹtí, àǹtí ẹlẹ́nu asín, ẹlẹ́nu bí ìgbẹ́ ìdájí, ó yẹ má bínú. Ẹ jọ̀ọ́, má bínú. Ọlọ́run, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ àǹtí, ẹ bá wa bẹ̀ àǹtí. Àǹtí, ẹ má bínú. Èmi náà kí yẹn káàbọ̀, ẹ káàsọ̀, ẹ kálẹ̀. Ẹ bá wa bẹ̀ àǹtí, ẹni kó má bínú. Ẹni pé olóyè àlógún wọláì àkàn lówó kóòtù ní Ọlọ́run tápá lówó kóòtù ni. Tó bá yẹ pé alówó kóòtù ni, ta lè lọ sílé ẹjọ́, lọ́ọ̀yà 50. Wàláì wàláì, fóònù mi yóò gbádùn. Tẹ́gbọ́n bá lè lọ sílé ẹjọ́, ta lè gba lọ́ọ̀yà 50 ni. Ọlọ́run, àbá try pé kó lóye wá tiẹ̀ bó tiẹ̀ jẹ́ ẹ̀kan. Ó ní kó wò ní ṣe wo bó ṣe kan. Ẹ má rẹ́rìn. Wàláì, wọ́n ṣà ń bẹ olóyè, olóyè ẹ àbáníkọ́lóyè wò yín ṣe wò bóyá ẹ̀kan, ṣùgbọ́n àwọn ọkọ yín kóòtù ni, kóòtù ni o. Ìsinmi lọ gba lọ́yà 2,000, ìsinmi lọ gba lọ́yà 5,000 yìí. Àwọn olówó ẹjọ́, lówó ẹjọ́ ni àwọn èèyàn ní kó lóye ṣe lẹ́ẹ̀kan. Olóyè ò lè ṣe.
Olóyè ìkànnì yìí o, èwo ni kólóyè ṣe lẹ́ẹ̀kan? Ká má rí ní Paul wí. God bless you. Olóyè ò lè ṣerú yẹn. Á lówó kóòtù. Àti ọlọ́kọ mẹ́rin ìyàwó àfọ àǹfààní àdúgbò. Eléyìí pọ̀, comment yìí pọ̀, ó pọ̀. Ẹ kò bá wa sọ fún un pé kó má bínú. Lówó kóòtù, lówó kóòtù, ẹ má bínú. Lówó kóòtù. Ọlọ́run tó bá pé owó kóòtù wà ní àbáníkólóyè ṣe wò lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ọlọ́mọ ẹ̀ka ṣì nǹkan, ká má ṣì òwò àfẹ́kọ́lóyè wá wọnú wò tó máa di wàhálà. Àfẹ́ kò sówó kóòtù ńlẹ̀, àfẹ́ jà, kò sówó ìjà lẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀, àbá yín ṣe. Ẹ dúró láàyè yẹn, yé pariwo orúkọ wa. Lówó kóòtù, àlè lọ kóòtù sí kóòtù yá o. Lówó kóòtù o, no owó kóòtù. Ẹ dúró láàyè yín. Ẹ dàpọ̀ borí oníjàbù òfò. Gbogbo ayé ló ti báyà tó lórí íńtánẹ́ẹ̀tì, ó máa jà kiri, jà kiri, jà kiri. Àríjàgbá, àríjàgbá, àjàngbìlà lájájà kó tó dájá. Oníjà, oníjà òfò, ó ṣàkíńjẹ́ràn kàsì rẹ̀ ní sórí burúkú ya mi. Na wetin ẹlẹ́nu asín wọ́n ní they enjoy your kíní wọ̀tọ̀wọ̀tọ̀ in peace. We don't want wàhálà. Àwọn ò fẹ́ jà, àfẹ́ Ọlọ́run, àfẹ́ wàhálà, àfẹ́ ogun. Ẹ ẹ̀yin lẹ́kọ̀ọ́ jọjà ń gbé lọ yà o. Wàhálà, you are under arrest. Anike Global, you are under arrest. Ẹ lọ kọ sọ́jà ń gbé lọ́ọ̀yà tó bá wá gbé yín, tó bá gbé arrest ni o. Anything arrest, anything, anything na arrest. Anything tẹ́ bá ti ṣe báyìí, wọ́n máa arrest yín ni o. Wọ́n dẹ̀ ní fi yín lẹ̀, wọ́n ò ní fi yín lẹ̀ o. Tó bá arrest yín, aláì àfi yín lẹ̀kẹ̀. Wọn ò ní ẹ jẹ́ kí lè fìlà mi bí Father Christmas. Wọn ò ní fi yín lẹ̀ tó bá ti arrest yín. So the best ni pé kẹ́ ẹ sá fún wọn, ẹ sún. Àǹtí, ẹjọ́ o, àlówó ẹjọ́, àlówó règbè, àlówó wàhálà. Ẹ má bínú, ẹ dúró láyè yín. N tó bá wọn ọba àti bàbá Ọbásanjọ́ kọjọ máa fà àti bọ́ta àti sọ tiwa. Ìwọ̀nba tá a lè sọ àti sọ. Ẹni terrorist ni wá. Oníjà abẹ́lẹ́nu típà, abẹ́lẹ́nu apẹ. Ẹ ti rí apẹ rí? Ẹnu apẹ, ẹlẹ́nu apẹ. Ẹlẹ́nu apẹ. Positional speaker, motivational speaker, positional speaker, positional speaker. Ó fẹ́ rán àwọn ọkùnrin lọ sọ́run ni. Ó ní kó máa fẹ́ yàwó kejì. Ìyàwó ẹ̀ sọ kinní kan, fẹ́ yàwó kejì. Ìyàwó ẹ̀ ṣe kinní kan, fẹ́ yàwó kejì. Inú pósí ilẹ̀ lómi ti máa lọ lajú. Àwọn àti oní drop dead Sharia lawyers, ẹ máa tọ́jà. Ok, ẹ jẹ́ ká wo comment àwọn tí wọ́n bú mi yẹn. Bí a lè wo comment kan nínú àti ẹ ṣé wọ́n fi. Ẹ má yẹ ká dá Látìfóò. Látìfóò, tẹ bá rí picture ẹ, aláì máa fẹ́ rẹ́rìn pa. Látìfóò, gbogbo wájú orí ẹ̀ bá ló ti gíràn. Abóra jẹ̀bi ìyẹn ti bóra tí ẹ ti ta. Látìfóò, abóra jẹ̀bi, ànídẹ́ lóhùn. Mo rí comment ẹnìkan lẹ́ẹ̀kan, mo fẹ́ òbí tí mo bá ṣì rìn bóyá a lè fi ṣí yẹ̀yẹ́. Ìkànnì amukun mẹ́kọ̀ọ́ orí ìyẹn ò pé. Ẹ já wo àwọn Látìfóò. You must be stupid for such statement, idiot fellow. Ah! Ẹ jẹ́ nǹkan táwọn èèyàn ń dá lóhùn. Ọba lọ́la Ọlálékan Mudans Awoyemi, you must be stupid for such statement, idiot fellow. Fátẹ̀yẹ ní why? Aproko ní ìyá ẹ̀ ló ń bá wí nílé. Ẹ má dá ọba lọ́la lóhùn. Ẹ máa tó máa ń pè lọ́ba lọ́la. Ẹ máa tó máa ń pè lọ́ba lọ́la. Oh, mo ń béèrè question lọ́wọ́ yín. Ṣé mọ àwọn tí wọ́n máa ń pè lọ́ba lọ́la? Ṣé mọ̀ wọ́n? I am asking now. Ṣé mọ àwọn tó máa ń pè lọ́ba lọ́la? Ẹ mọ̀ wọ́n.
Ọba lọ́la ò kí ń jọba. Èyí tó bú mi yẹn, tó lóun orúkọ wọn ọba lọ́la, ẹ lọ wo Olúwo. Ṣe rí ọba lọ́la ní orúkọ Olúwo? Olúwo kì í ṣe ọba lọ́la. Bàbá Aláàfin Adéyẹmí, ọlọ́ba àfọ̀húnkẹ́ wọn, wọn kì í ṣe, kò sọ́ba lọ́la nínú orúkọ wọn. Ọba Elégùṣì, ọba Ọ̀ní, ẹ bá mi dárúkọ àwọn ọba yẹn. Gbogbo ọba tẹ́ ẹ ti rí, ọba tó jẹ lánàá yìí, tó jẹ ní Ògbómọ̀ṣọ́, ṣe rí ọba lọ́la lórúkọ wọn? Ọba lọ́la ò kì í jọba. Ọba lọ́la, tó bá ti ń pè yín ní ọba lọ́la, àti kékeré ló máa ti fi nǹkan sàyín lórí ẹ̀ níjọba. Àpòkò ẹ̀rẹ́rìn wàhálà ó yá. Ẹ dákọ̀ gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá pátá tẹ́ mọ̀ tí ẹ rí tó ń jẹ́ ọba lọ́la nínú orúkọ wọn. Àwọn ẹ lọ sílé àwọn ológogoro tó pé wọ́n ti padà, ayé wọn padà bàjẹ́. Ẹ máa gbọ́ ọba lọ́la, my prince, ọba lọ́la. Ọba lọ́la ò kí ń jọba. God bless you. Ọba lọ́la ò kí ń jọ. Eléyìí tó ń sọ yẹn, ó ti wà depressed, ó ti ní depression, ó kàn wá ń catch cruise lórí péjì mi ni. Ọba lọ́la can never become ọba láéláé. Kò sí nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá. Dreamers, God bless you. The Ọbalọ́las, they are the dreamers. They are the dreamers. Dreamers ni wọ́n. Wọn kì í jọba. Eléyìí ò ní jọba tó máa fi kú, kò ní jọba, because ọba tó máa jẹ yẹn, wọ́n ti sọ lórúkọ yẹn, wọ́n sì ń pè ní ọba lọ́la. So kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe, there's nothing tẹ́ ẹ fẹ́ ṣe, kò ní jọba. Ọba lọ́la can never become a king láíláí. Ah ah, bàbá mi ààrẹ àlùmọ́rúfù, ẹ káàbọ̀ sà. Ẹ bá mi kí ààrẹ àlùmọ́rúfù, ẹ káàbọ̀. Ìyàwó yín ni o. Ìyàwó ta fẹ́ fún ààrẹ olóbọ̀tà ló ń pariwo, ẹ̀yin Yorùbá Nation, ẹ bọ́ta, ọ̀rọ̀ ọba lórí eléyìí, mo máa support yín. Tẹ́ bá ti bọ́ta, ẹ bọ́ta kẹ́ wá sọ̀rọ̀ ọba. Ẹ bọ́ sọjọ́ bú ọba Sunday Igboho, ó yá, ẹ bọ́ta, ẹ̀yin Yorùbá Nation, ẹ̀yin aláṣìṣe. Ó ń pè wá ní aláṣìṣe, ó ń pariwo Yorùbá Nation, ó ń pariwo mẹ́wàá pampers. Ó ní motivational speaker tó ní káwọn ìyàwó ilé máa drop dead, drop dead. Alájà wọn rán alias drop dead. Àgbémọ́ra ni ọba lọ́la. God bless you. Ah, alájà drop dead, ààrẹ àlùmọ́rùfù, ẹ̀mẹ́ tó ń jẹ́ alájà drop dead, ẹ bá mi bèrè lọ́wọ́ ajé Àjọkẹ́, máa sọ fún yín. Mẹ́wàá pampers lórúkọ ẹ̀, mẹ́wàá pampers, alájà drop dead. Wọ́n rán alájà, wọ́n rán alájà olóńbù àwa Yorùbá tó tún pariwo Yorùbá Nation lẹ́nìí. Àdẹ̀sí gbọ́ pé wọ́n ló fẹ́ rún olóyè ni. Olóyè náà dẹ̀ ń gbára sa olóyè bó jẹ́ ẹ̀kan. When we were shouting for the, God bless you, ẹni sórí burúkú àpòkókó. When we were shouting for the kings, ó ní àwa láṣọ orin yìí, ọmọ wa ló ṣe, ọmọ wa ló ṣe, òní ọmọ wa ló ṣe, ẹ̀yin ọba.
Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kó má bàa mọ̀dé abájọ wa.
Ẹ̀tàn láti gbàṣẹ̀ṣe lọ́wọ́ wa.
Kò yé wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà kan fẹ́ mú wa. Lọ́ ṣe gbàṣẹ̀ṣe lọ́wọ́ wa. Yorùbá ẹ ti ń sùn, àní ẹyẹ sùn.
Ẹ lẹ́nu sípa.
Kó má padà mú wa ní rọ́pò èṣù.
Torí ogun ń bọ̀ o.
Ẹ tètè ta múra o. Ogun bọ̀ o. Ẹ jẹ́ ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa. Lójú yín, ẹ jẹ́ kó bá padà sáyé ọba. Káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba. Ṣèbí yẹn gangan náà pè ní ìjọba.
Ó nìyẹn, ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe ẹjẹ́ àkú olóko eré. Abubakar ó ní Yorùbá will you still dey look for stars? Àwọn bàbá yín náà ń gbowó ilé ọlọ́mọ. Abubakar ó ní Yorùbá wuyì, ó lọ́kọ́ síbi kíní, Yorùbá wuyì, you still dey look for stars. They will give me stars, I will collect stars. Àwọn bàbá yín máa ń jà sí ẹ̀bà nílé ọlọ́mọ. Abubakar, àwọn bàbá yín wọ́n máa ń jà sí owó oníkòmọ̀, owó ilé olókùú. Kódà wọ́n tún máa ń jà sí ẹ̀bà pẹ̀lú orí koté. Ẹ káàbọ̀. Àwọn bàbá yín, tẹ́mi bá gba star lórí internet, mo tó gba stars.
Ẹ̀yin èèyàn, ẹ fún mi stars o, ẹ fún mi super sticker o, ẹ fún mi o. Àwọn bàbá yín, ok, Aláàjì, mo ti gbọ́. Àwọn bàbá yín, wọ́n máa ń gba owó ilé ọlọ́mọ, owó ilé ọlọ́mọ. Àwọn bàbá yín máa ń gbowó ilé ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni, wọ́n máa lọ sílé ọlọ́mọ tó máa jà sí ẹ̀bà, ẹ̀bà torí koté. Èmi ò jà sí super, èmi ò jà sí stansin. Tó bá fún mi déédéé, tí wọn bá fún mi déédéé, èmi ò jà sí stars. Àmọ́ àwọn bàbá tí yín, àwọn, thank you yàrá ìyá mi Esther, àwọn bàbá yín, wọ́n máa ń jà sí orí koté àtẹ̀bà nílé ọlọ́mọ. Kò ní bàjẹ́ bẹ́ẹ̀ yín náà. Ẹ ṣeun. Ìsọ̀rọ̀ ní gbèsè ìsúnkun sí òní gbẹ́tẹ̀ gangan. Ẹ jọ̀ọ́, má bínú ẹ̀yin fans mi, fóònù mi pekúpekú yẹn ni mo lò. Ẹ má bẹ bá mi manage, tó bá dúdú, ẹ bá mi manage ẹ bẹ́ẹ̀. Ẹ kọ̀ọ̀kan máa lò ó because owó gọbọi mo fi rà. iPhone ní iPhone 14 àbí iPhone 13 ní owó gọbọi mo fi rà, so mi lè sọnù títí máa fẹ́ bá mi set, ẹ máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Please, ẹ bá mi manage ẹ bẹ́ẹ̀. Àwọn oníbàárà ọmọ ọjà sọ owó àlùbáríkà, owó kònà ọmọ. Ẹ bá máa bú mi, ẹ mọ̀ pé mi tẹ́ fẹ́ bú ìlú, èmi náà ò nice. Èmi ò kí ṣàrẹ àlùmọ̀rúfù Ọlọ́run, kì í ṣàrẹ àlùmọ̀rúfù Ọlọ́run ọba ògún gbọ́. Ààrẹ àlùmọ̀rúfù, àwọn ni aláàjì, èèyàn dáadáa làárẹ àlùmọ̀rúfù. Ẹ lè bú ààrẹ àlùmọ̀rúfù kan máa sọ̀rọ̀. Tẹ́ bá ti bú èmi, tẹ́ bá ti sọ òkò báyìí, ògúnlùntún lèmi máa sọ. Ẹlẹ́mìí ń bẹ̀bẹ̀ fún star, àwọn bàbá yín dẹ̀ máa ń bẹ̀bẹ̀ fún ẹ̀bà àtòrí kòtẹ́ ní ọlọ́mọ. Ẹ jẹ́ kí n máa lọ. Yé ẹ̀wọ̀n yín mi gan bó ṣe dúdú aláyé, fóònù yìí kò ní, fóònù yóò ní gbádùn. So ẹ jọ̀ọ́, bá wa sọ fún àǹtí mẹ́wàá pampasì ẹ láàjà. Àwọn olówó ogun lé, àlówó kóòtù, àlówó ẹjọ́, àlówó 20 lawyers. Ọbẹ̀ yóò tó. Ẹ̀hẹ́, God bless you. Àwọn ọbẹ̀ yóò tó, ọbẹ̀ yóò tẹ́ bá wa bù sí o. Àlówó 20 lawyers. Excuse me, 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 excuse me. I'm on live show. I'm on live show. Excuse me. Àwọn ọbẹ̀ yóò tó. Àwọn ọ̀rẹ́ tó máa ń bá wa yẹ. Àwọn ọbẹ̀ yóò tó. Ṣé mi ò nílò, mi nílò kí ló máa pè mí nílò bírèkì mi tán. Àbí wèrè ń ṣàwọn tó ní ẹni. Láì wọ ẹṣẹ, ẹ máa fà mí wá bá wa ṣiṣẹ́, wá bá wa ṣiṣẹ́. Ṣé mo ti wọ ẹṣẹ ni? Sunday Igboho tí fún mi lọ́ṣẹ. Mi ò tí ì wọṣẹ tí fẹ́ gbẹ̀mí lẹ́nu mi. Aláàrú tó lọ wọ ẹṣẹ àwúre, wàhálà máa fi tirẹ́là lọ. Àwọn ẹ̀kọ́ máa wọ̀ fi tirẹ́là, ó ti sú mi. Àti ìwọ ẹṣẹ, ẹ fẹ́ kú sí wa lọ́rùn. Sunday Igboho wá kọ́tọ̀ fún mi o, mo fẹ́ wọ ẹṣẹ. Mo fẹ́ wọ ẹṣẹ. Owó ni mo fẹ́, mi ò fẹ́ iṣẹ́, má fi ṣẹ́ kẹ́, má fi ṣẹ́ wèrè lòmí rẹ kó sì síwájú. Owó ni mo fẹ́. Ẹnìkan ní ṣé mùsùlùmí ni ẹ́? Kò kí ń ṣe yìí nítorí kí àwọn ẹlẹ́bọ ó lè bá a fẹ́ràn rẹ ni. Onírọ́ ni ẹ́. Ah, Ahmed Adijatu, she no be Muslim before, she be Adeni. Adeni ó kí wọ́n wá máa sọ̀rọ̀ ìyá kánífà lámùkòkò lẹ́kọ̀ọ́. She dey live well well for Lágbo Lágbo carnival before. Yes, Adijatu ọmọ ìyá onípàrágà, ò ní gbádùn. Àmúlẹ̀ tí fẹ́ máa lọ. Adijatu, okay, mi ìfẹ́ bẹ́ẹ̀ jà. Adijatu, please let me ask you one question. Ah, fóònù yìí lè máa tó kú. Adijatu, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Adijatu, ta ni ó ń jẹ́ Adijatu nínú Alukuran? Adijatu, mi ìfẹ́ bẹ́ẹ̀ jà o. Ta ló ń jẹ́ Adijatu nínú Alukuran? Láti má waste time àwọn èèyàn mi, ìyàwó ànábì ló ń jẹ́ Adijatu. Adijatu ó ju ànábì lọ ní 15 years, right? She was 40 but ànábì fẹ́ ní at the age of 25. Adijatu ti ń jẹ́ Àdìjá kí ànábì tó gbé Islam fún wọn ní Mẹ́kà, right? Àwọn ẹlẹ́bọ ni wọ́n sọ orúkọ yẹn. Gbogbo orúkọ tí wọ́n ń jẹ́ kànábì tó dé, àwọn ẹlẹ́bọ náà ń jẹ. Ànábì dé lórí introduce Islam, not ní ọ̀nà àgbákò tẹ́yìn fi introduce Islam yìí. Ọ̀nà àgbákò tẹ́yìn fi introduce Islam tẹ́ fi ń búyàn yìí, ọ̀nà yẹn kọ́ lòun fi introduce Islam. Torí a gbọ́ wípé àwọn kan tọ̀ sí mọ́ṣáláṣí, wọ́n yàgbẹ́ sí mọ́ṣáláṣí, ànábì ò bá wọn jà, kò lè fọlọ́pàá mú wọn. Àwọn ẹlẹ́bọ ni wọ́n ń jẹ́ Àdìjá kí ànábì tó dé. Àwọn ẹlẹ́bọ Mẹ́kà, lọ́bẹ̀rẹ̀ pé ẹ̀sìn wo ni wọ́n ń sìn ní Mẹ́kà kí ànábì tó dé? Ẹbọ ni wọ́n ń ṣe níbẹ̀.
And evidence pé orúkọ ẹlẹ́bọ ló ń jẹ́, orúkọ ẹlẹ́bọ Mẹ́kà ló ń jẹ́, òun ni wípé Àdíjà, orúkọ yẹn ti wà kí ànábì tó dé. Definitely àwọn ẹlẹ́bọ Mẹ́kà ni wọ́n ń jẹ́ Àdíjà. Lọ sí Mẹ́kà ń sí kó lọ bẹ̀rẹ̀ tó sọmọ ẹ̀ ládìjà. Nobody tó sọmọ ẹ̀ ládìjà. Orúkọ ẹlẹ́bọ Mẹ́kà ni wọ́n ń jẹ́ Àdíjà tù. Prove me wrong, you are here. Àdíjà tù, ó já, prove me wrong, prove me wrong. Àdíjà tù, àwọn ẹlẹ́bọ Mẹ́kà ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀ kí ànábì tó dé. Gbogbo orúkọ táwa ń jẹ́ Nàìjíríà, àwọn ẹlẹ́bọ Mẹ́kà ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Àdíjàtù, kàbọ́nàtù, gbogbo gbogbo tututututu yẹn, àwọn ẹlẹ́bọ Mẹ́kà ni wọ́n ń jẹ́ kí ànábì tó wá dé, kó tó wá introduce Islam fún wọn. Ànábì ò dẹ̀ gbéyàn lọ sí station, ànábì ò gbéyàn lọ sí court, ànábì ò nàyàn, ànábì ò wáyàn lọ sílé lọ́nà. Wọ́n yàgbẹ́ sí mọ́ṣáláṣí, ànábì gbà bẹ́ẹ̀. Wọ́n lé ànábì ní sword ní eyín, ànábì gbà bẹ́ẹ̀. Wọ́n ní mọ̀láìkà Jùbìrì ànábì pé ṣé kò ń pa àwọn èèyàn rẹ̀? Ó ní kó fi wọ́n sílẹ̀. Tó bá pa wọ́n rẹ́, àwọn onímọ̀ ṣe Islam lọ, onímọ̀ ṣe Islam tó ń bá lọ tán. Ó ní àwọn wo ní máa ṣe Islam tó ń bá lọ tán? Àwọn àlìwúlà mọ́hùn yìí lọ́dẹ́ ìsìn fọlọ́pàá káwọn èèyàn. And you want me? Àná Àdíjà ò lè sọ̀rọ̀. Wọ́n ní kò sí tó ń jẹ́ Àdíjà. Wọ́n ní kò sí kò tó ń jẹ́ Àdíjà, kò sí kò tó ń jẹ́ Àdíjà. Yes, tell me, Àdíjà, má bínú, tell me, please tell me. Ta ni ànábì? Sọ fún mi. Ànábì, Àdíjà, ta ló ń jẹ́ Àdíjà nínú Àlùkùránì? Wọ́n ti ń jẹ́ Àdíjà kó tó bí ànábì. Àwọn tó dẹ̀ wà nílùú yẹn tí wọ́n ń jẹ́ Àdíjà, àwọn ẹlẹ́bọ ni. How come tí ẹlẹ́bọ wá ń jẹ́ Àdíjà, wọ́n wá ń jẹ́ Àdíjà nísìnyí, wọ́n á ń sunkún bíbí? Kò kí ń ṣe mùsùlùmí tẹ́lẹ̀. Ìwọ mùsùlùmí tó ń jẹ́ Àdíjà, orúkọ ẹlẹ́bọ Sáúdí ló ń jẹ́. Kẹ́kọ̀ọ́ kọ́kọ́ rẹ pé bíbí ẹ̀jẹ̀ Làtífàtù, Làtífàtù, Làtífù, Àgúròtù, gbọ́ngbọ́lọ́tù. Ó fẹ́ kí n dáhùn lónìí. Látìfù, ìbéèrè wo ni ẹ fẹ́ béèrè ká gbọ́? Ìyá olóòṣà, ìyá olóòṣà ni mí o. Ayẹ̀hùn Látìfù, ìyá olórìṣà ni mí. Látìfù, kí ànábì tó dé, kó tó gbé Ìsìlámù wá, ni wọ́n ti ń jẹ́ Látìfù ní Mẹ́kà. Ẹ̀sìn wo ni wọ́n ń bí ẹ̀, Látìfù? Ẹ̀sìn wo ni wọ́n ń ṣe ní Mẹ́kà kánábì tó gbé Ìsìlámù dé? Ẹ̀sìn bọ̀rìṣà. Ṣé àwọn oníbọ̀rìṣà tí wọ́n mọ tó ń jẹ́ Ìsìlámù, ṣé wọ́n máa sọ wọn mọ wọn ní orúkọ Ìsìlámù? Mo béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn ẹlẹ́bọ tó wà ní Mẹ́kà tí wọ́n mọ tó ń jẹ́ Islam, tánà bí ò tí gbé Islam fún wọn, ṣé wọ́n máa sọ ọmọ ní Làtífù? Wọ́n máa sọ ọmọ wọn lórúkọ Islam? Orúkọ òòṣà ni wọ́n sọ ọmọ wọn kánàbí tó dé. Tánà bí dẹ̀ dé lọ sí Mẹ́kà sí, kó wá lọ wá ọmọ Sáúdí tó ń jẹ́ Làtífòwò, àbí Làtíkìlò kọ Làtífòwò tó kọ yẹn. Lọ wá ọmọ Sáúdí tó ń jẹ́ orúkọ tó ń jẹ́ yẹn, lọ wá jáde wá fún mi. Lọ wá ọmọ Sáúdí tó ń jẹ́ orúkọ tó ń jẹ́ ìwọ́n jáde wá fún mi. Kò sí Làtífòwò, orúkọ bẹ́yẹ kọ́ Làtífòwò. Ọmọ Sáúdí wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n jẹ́ nice name. Ọmọ Sáúdí tó máa fẹ́ wé turban, tó máa fẹ́ wé láwàní, wọ́n máa wé tó máa decent, tó máa fine, tó máa look smart. Wo ti yín bíbí láwàní táyì ń wé Nàìjíríà, sọmọ Sáúdí ń wérú ẹ̀? Dídìrín àti fóò àti fóò kọ láti àti fàáfò. Mo fẹ́ ṣeré, time dẹ̀ ti táwọn èrè ti fẹ́. Ẹ má fi wàhálà pa mí jàre, ẹ fi mí lẹ̀. Ẹ lọ́wọ́ lọ́mí kò bá yín ṣiṣẹ́, ẹ ń ṣe èrè ni. Ẹ lọ́wọ́ lọ́mí kò bá mo lọ síbi iṣẹ́ kejì. Láti fò, láti fàáfò, láti iṣó, láti púpúpú, láti iṣó. Eléyìí ni kí àwọn olóòṣà tó dé Mẹ́kà ní Islam ti wà. Said Ibnu Ali, Said Ibnu Ali, ta ló gbé Islam yẹn sí Mẹ́kà? Èmi tó máa sọ̀rọ̀, mi ń ṣe Kírísítẹ́nì o, mi ń ṣe Kírísítẹ́nì o, kò mọ̀ nǹkan tó máa sọ o. Ta ló gbé Islam yẹn sí Mẹ́kà before Ànábì? Ta ló gbé Islam sí Mẹ́kà before Ànábì? Tell me, ta ló gbé Islam sí Mẹ́kà before Ànábì? Ó rántí pé ayé àwọn Ali, Bilal ló kọ́ lọ pèrún ní Mẹ́kà. Bilal lẹ́yìn Ànábì, wọ́n máa ń ti ẹnu bọ ilẹ̀ pèrún tẹ́tẹ̀lẹ́ ní kí Bilal tó lọ pèrún ní gbangba. Àwọn Ali tí wọ́n dìde fún Ànábì, ta ló kọ́ ṣe Islam ní Mẹ́kà? Tell me.
Ó rántí pé Khadija ní obìnrin tó support ànábì financially láti gbé Islam sókè. Ah! I am not a Christian ni o. Ah! Ta lè fẹ́ parọ́ fún? Saidi. Saidi, ta ló fẹ́ parọ́ fún? Èmi ló fẹ́ parọ́ fún? Ṣé èmi ló fẹ́ parọ́ fún nítorí Ọlọ́run? Ẹ rántí pé èmi náà kàálífù bá ta ṣáájú mú gígígígígí. Àwọn àfáà yín náà lé mi kó nu Ìsìlámù. Àwọn àfáà yín náà lé mi. Mo nífẹ̀ẹ́ Ìsìlámù gan. Àwọn àfáà yín náà lé mi. Ẹ mú gómìnà kálífù bá ta ṣáájú mú jímú jímú ní jímú jímú jímú. Àwọn àfáà yín náà lé mi. Àwọn last year, wọ́n sọ pé máa fi Islam múlẹ̀, má jiyàn. 6 months ago, wọ́n sọ pé máa fi Islam múlẹ̀, má jiyàn. I said it and I'm saying it again. I practice Islam more than 40 years. Bí àwọn tí bí mi nínú yín 40. Ipò ọmọ ti gbọ́njú, ipe ká kírun. I practice Islam more than 40 years. 40. Mo ti gbọ́njú pé àwọn ti gbọ́njú o. Kí n má kà pé wọ́n bí mi sínú Islam. Wípé ọmọ ti gbọ́njú. Kí n má kà o. Sherry Abdul Aproko, Abdul Rashidi, ó ní, "Is that your bob or na blomblo?" Na my bob. Because mo dàgbà kí n tó lọ sílé ọkọ. Sọyàn mi ti yọ dáadáa kí n tó lọ sílé ọkọ. Let me jẹ́ kí mi náà wá bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ̀. Aisha, ọmọ ọdún mélòó lànà bíi fẹ́ Aisha? Aisha, ìyàwó ànábì, ọmọ ọdún mélòó ló lọ sílé ọkọ? Ọmọ ọdún mélòó? Ọmọ ọdún mélòó ni Aisha lọ sílé ọkọ lànà bí fẹ́? Èmi dàgbà, ọyàn mi, this is my Alhaji Abudu kíní kan, Abudu ló Abudu ní ẹ̀ sọ̀wọ́ lè sọ ohun tó dá lẹ́nu. This is my ọyàn, my ọyàn. O fẹ́ gbọ́ ni, because mo dàgbà kí n tó lọ sílé ọkọ. Ọmọ ọdún mélòó láìsà lọ ilé ọkọ? Òun ò dúró ní búlóńbúló tó fi lọ ilé ọkọ. Ìṣọ́kì tí ẹ bá sọ fún mi wọ pampers yín, tí ẹ bá kọ́ńsọ̀nà kó yẹ pé oníṣẹ̀ṣe ní aláṣìṣe, a máa tún tí ò dáa ajé ohun tí ò yẹ ká máa sọ, àwọn máa sọ, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ẹ máa lọ bèrè lọ́wọ́ àǹfààní yín bó ta máa rán yín sáwọn àǹfààní pé kẹ́ lọ bèrè lọ́wọ́ àwọn àǹfààní pé how old ni ànábì ló fẹ́ Kádíjà. A máa ní kẹ́ lọ bèrè pé how old ló fẹ́ Àìṣà. A máa sọ tó yẹ ká sọ. Ó ní Abdulkarim ní Abudu Karim, ó ní you no get sense. Abudu, your name is Abudu. There's nothing you will comment and it go shake me. Orúkọ ẹ Abudu ni Abudu, you are Abudu. So as you are Abudu, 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 there's nothing tó fẹ́ sọ tó fẹ́ jọ mí lójú. Abudu lórúkọ ẹ. Abudu can never say anything positive. You will say something negative because you are Abudu. Abudu ẹrú, ọmọ ẹrú, àwọn ọmọ ẹrú yìí dà, ọmọ ẹrú kẹrù abilala lẹ́nu. Abudu, ọmọ ẹrú kẹrù abilala lẹ́nu. Abudu. So there is nothing special. Kò sí anything special tó lè ṣe. Ẹ̀yin ọmọ kéékèèké yẹn, kò sí mọ̀tẹ́ fẹ́ ṣe tó fẹ́ special. Àwọn bàbá yín wọ́n ti ṣe tó bẹ́ẹ̀ lọ. Àwọn bàbá yín ní court tí wọ́n ṣe ẹ máa bọ̀. Abudu, Abudu alá, Abudu láàyè ẹlẹ́pọ̀jì ijó, Abudu láàyè ẹlẹ́pọ̀jì ijó, ìsàlẹ̀ ló wà. Abudu láàyè ẹlẹ́pọ̀jì ijó, ìsàlẹ̀ ló wà. Abudu láàyè ẹlẹ́pọ̀jì ijó, ìsàlẹ̀ ló wà. Ẹ jẹ́ kí n máa lọ, mo lọ síbi ìyá aláṣìṣe. Ó máa ṣe o. Alisakiwiya, Alisakiwiya, ó ní ìyá aláṣìṣe. Ọmọ ẹrú yìí dà, ọmọ ẹrú abilala lẹ́nu. Alisakiwiyu, Alisakiwiyu, ọmọ ẹrú abilala lẹ́nu, ọmọ ẹrú abilala lẹ́nu. Abdulsakiwiyu. Eléyìí ni we show you how powerful Ìlọrin yà. Ọlọ́run tẹ̀sí fẹ́ máa lọ o. Ó ní we show you how powerful Ìlọrin yà. How powerful are you? Ẹ̀yin tẹ́ ń bára yín jà, tẹ́ ń tàṣírí ara yín, wọn náà ti fún yín lówó. Ẹni tẹ́ máa gbé wọn bí ikú tó máa bí yín re. Tẹ́ bá wà powerful, ẹ lọ gbọ́kọ̀ ìyá yín, ọkọ̀ ìyá yín, ọkọ̀ ìyá yín tó kọ́ bu yín, tó tà yín fún wa, ọkọ̀ ìyá yín tó tà yín fún wa lórí, tó bá bí ìyá yín re, lọ gbé. Ó ní we show you how powerful Ìlọrin is. Abudu, Abudu, tó máa bí yín dáadáa, tó bá bí ìyá ìyá yín re, ẹ lọ gbé ọkọ̀ ìyá yín, ọkọ̀ mọ́dà yín, ọkọ̀ mọ́dà yín, tó máa bí yín dáadáa, ẹ lọ gbé ajé. We show you how powerful Ìlọrin is. How powerful are you? Tó bá bí yín re, Ẹ lọ gbé ọkọ ìyá yín, ọkọ ìyá yín, ọkọ ìyá yín. Ẹ tó kọ́ sọ̀rọ̀ kẹta lọ́rùn tó sọ̀rọ̀, ó sọ fún wa wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń gún, ẹyẹ ń gún orí anything anything, orí dédé náà bẹ́ẹ̀ ṣe ń jẹlẹ́dẹ̀. Ọkọ ìyá yín sọ fún wa, tó bá bí yín dáadáa, tó bá bí yín re, tó bá bí aláya yín ni mo sọ, wọ̀rí mọ́ pọ́pọ́ fún ọ̀yá ńlá yá yín, tó bá bí yín dáadáa, ẹ lọ gbé ọkọ ìyá yín sí yín àtà. Tó bá bí yín re, ẹ lọ gbé ọkọ ìyá yín. Ó ní.